Ṣé Yorùbá bọ̀ wọ́n ní orúkọ ọmọ báyìí ṣe bóun níjànú ọmọ, àti wípé máfòkò mi dọ́nà ọjọ́ kan là á kọ́ ọ́. Auxiliary ti sọ̀rọ̀, ó sọ̀kò ọ̀rọ̀ ó bọ́ lẹ́nu alága ẹgbẹ́ ìgbìmọ̀ tí ó ń ṣe àkóso àwọn gáréèjì ọkọ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí PMS, eyín Alhaji Mukaila Lamidi tá a túmọ̀ sí Auxiliary. Auxiliary lásìkò tó ń bá àwọn BBC fọ̀rọ̀wérọ̀ ló sọ ọ̀rọ̀ yìí. Ó ṣàlàyé pé òun kì í ṣe jàǹdùkú tàbí adàlúrú gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń pariwo òun káàkiri. Ó kéde pé àwọn alátakò òun nínú òṣèlú àti nínú ẹgbẹ́ awakọ̀ èrò ló sọ òun ní orúkọ burúkú tí ìyá àti bàbá tí ò sọ òun náà. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó ní ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó rọrùn dáadáa láyé ìṣèjọba tòun torí pé òun ò ṣe nǹkan tí kò dáa, bẹ́ẹ̀ lòun sì ń pawó wọlé fún ìjọba dáadáa. Òun sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ torí pé gbogbo ìgbà ló fi wà pẹ̀lú òun àti wípé kódà.